Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Rivers State is a black day. Everybody is saying so many things about Rivers State now. And to be sincere, the broadcast of the Mr. President yesterday was very tough. And to me, I think it's the right action. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Torí pé ohun tó ń ṣẹlẹ̀ ní Rivers State yẹn, tí Mr. President ò bá tè take action, ó máa fa wàhálà. Now, before we forget, nígbà tí àwọn militant ti ń threat Nigerian state as a whole, especially Rivers State, wípé tí wọ́n bá fi lè yọ Siminalayi Fubara, they will start bombing pipeline. Now, I'm not saying that nǹkan tí Wike ń ṣe dá o, ẹ má dispute me, because Wike is totally wrong the way he is talking and everything. Torí to me, Wike is one of the major player ní ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. And to me, Mr. President don't even talk about Wike at all in this matter. And we all know that gbogbo nǹkan tí àwọn House of Assembly members ń ṣe is because of Wike. And Mr. President know that. But the action tí Mr. President take, to me, is the best action for the interest of this country, for the state of emergency. But for suspending Fubara, I think it's too far. I think it's too far. Because so many people would think that, oh, wọ́n deliberately ṣe kínní ni, which is also I'm thinking too. Because tá bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, to me, you will see that all these things, nǹkan tó jẹ́ kí everybody, we need to think deeply about it. Now, the Federal Executive Council members, when Mr. President suspended Fubara now, the Federal Executive Council ló máa fún the administrator tí wọ́n ṣe yàn sìn as governor níbẹ̀ yẹn, tó máa wà in charge of the affairs of the Rivers State now. Àwọn the Federal Executive Council ló máa fún ní order. Who are these people tó jẹ́ Federal Executive Council? Wike is there as a minister of FCT. So if Mr. President wants to be sincere, at least ó jẹ́ kí wọ́n yìí remove Wike for now. Tẹ́ bá mọ̀ wípé ẹ fẹ́ remove Fubara, Mr. President supposed to also suspend Wike because it's going to be part of the Federal Executive Council, and interest here wà ní Rivers State that everybody knows. To me, Fubara made mistake. Some people might be saying that no, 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 no. Ẹ má jẹ́ ká máa wà too sentimental lórí àwọn matter. To me, action tí Tinubu take yẹn is a good action, but ó ti harsh jù because irú ẹ̀ ṣẹlẹ̀ ní time kan, irú ẹ̀ ṣẹlẹ̀ ní time kan tí president fún ara ẹ̀ ń takú government tó wà ńbẹ̀ wípé kò ní right at that time. I think it was Yobe or something ní time yẹn. Tinubu fún ara ẹ̀ takú present government nígbà yẹn. I'm not saying that if tí governor ò bá lè wà in charge of security, because he is chief executive officer, chief executive security officer of that state. The issue tí wọ́n lè fi tó lè fi rọ́ kíní mọ́ Fubara lẹ́sẹ̀ is because of they bomb one pipeline, no action. The second pipeline, no action. Another thing tún ṣẹlẹ̀, wọ́n tún block road tó lead sí east, no action. So Fubara made mistake there for not calling attention to Mr. President. And if Mr. President just leave them not doing anything, ẹ mọ̀ wípé Port Harcourt is one of One of Nigeria's source of income. So a tún bring wa down. A tún dàbí pé a tún padà sẹ́yìn. To me, àwọn politicians yìí, wọ́n kàn fi wá jẹun ni. Some of this opposition, they knew that what Tinubu did yesterday was right. But they were against him because they are in opposition. Now, Tinubu tó ń against ẹ̀ ń time yẹn, òun ló ṣe ń sìn o. Ó jẹ́ against at that time. I think during Jonathan or Obasanjo. Is either the two? Is either during Jonathan or Obasanjo? What is our problem in this country? Ìyẹn ò mean pé àwọn èèyàn ò ní dìbò fún yín tẹ́ bá sọ the right thing. Gbogbo àwọn position yẹn ń sìn ni wọ́n yarí pé nǹkan tí Tinubu ṣe ò dáa. To me, that state of emergency is good. But suspending Fubara is totally wrong. It's totally wrong. A lot of people knew that you have interest in Rivers State because of the election in 2027. You are having problem in North. So you people need enough ground in the South here, maybe Southwest or Southeast or South-South. But this is going to implicate Mr. President in 2027, if Mr. President don't know. Reality ni matter tá à ń sọ ẹ̀. For you to suspend the elected governor, is elected, and you also suspended the deputy and House of Assembly members, it's too much. It's too much to me in that state. And we need to be sincere. A lot of people is not going to be happy with all this action. This action is too far. If you know that you want to be fair, you need to also suspend Wike. Because Wike is part of Federal Executive Council. And according to the law, Federal Executive Council ló máa wà in charge of that state now. Ẹni tó kọ̀ wà ń bẹ̀ yẹn, ó kàn ń ṣàṣojú lásán ni. Ó kàn ń ṣàṣojú lásán ni. Ẹ̀yin lẹ máa máa fún lọ́dà. Now tí Wike ti wà ń bẹ̀ ń sìn, ó ní access láti bá ẹni yẹn sọ̀rọ̀ 24/7. A jẹ́ rí bí picture òun àti ẹni yẹn ti ń fly up and down. So that means pé Wike ní influence bí máa yẹn ṣe débi tó dé yẹn. Yes, we can say that politicians can know each other. I'm not disputing that. But Mr. President ní láti mú neutral person tó tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Wike rárá. Àìmọye àwọn èèyàn tó ní nǹkan kan ṣe pẹ̀lú Wike tí wọ́n lè take action. So it's obvious that because of the interest of Wike ní gbogbo nǹkan báyìí ṣe ṣẹlẹ̀. So to me, I don't know what Fubara is going to do. Maybe he's going to go to court for it. Maybe he's going to wait for 6 months. Not if anybody who can, we can't know anything now. But to me, I won't say, I won't lie. We need to be sincere to ourselves. This action is too harsh. I'm not saying that the president cannot declare state of emergency. To me, ó tiẹ̀ ti pẹ́ jù. That state of emergency, ó ti pẹ́ jù. Ó ti pẹ́ jù. But suspending Fubara is too much. Anyway, for this 6 months now, if they know they can work together, they should just do meeting and work together and know what they want to do before they proceed. Before they proceed. And the Niger Delta militants, they should calm down. Ọ̀rọ̀ àwọn politicians yìí ò ṣe dá sí. See, even Atiku that is coming out defending you guys, if you also do the same thing, they are just playing politics. All of them is just playing politics. Every day, every day, ní latest news ń jáde, and we keep affecting our nation. Àti ẹ̀ fẹ́ care. Àti ẹ̀ fẹ́ care. If this country want to move forward, to be sincere, everybody ló ní láti take impact nínú ẹ̀. Not Mr. President alone, not the governor alone. But I just want you guys to know one thing. All our politicians, wọn ò ní interest wọn at heart.
No, they only have their own interest. Bọ́n wọ́n ṣe fẹ́ kó gbogbo ẹ̀ ni wọ́n wá, and we need to be very extremely careful with them. Even Peter Obi, they are all the same. The only person tí mò ń rí, though òun náà ṣe bí politician o, but ó yìí fear òun ni Sowore, Ọmọyẹlé Sowore. All of them are politicians. All of them, they are politicians. I will say more than this. My name is Lekuti Oyeyemi. Bye.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.